Járó àti àwọn tòótọ́ ni wọ́n. Ẹgbẹ́ tí bàbá ìmọ̀ máa gbóòdó, bàbá ìmọ̀ òkè ọ̀nà tàbí. Wọ́n mọ̀ òkè ọ̀nà wọn lọ lọ́tún lọ́sì lọ́tún jẹ́ lọ́tún jáde. Wọ́n á rí kó ti ń pẹ́. Bàbá tẹ̀ ní ibi tí wọ́n ń lọ, wọ́n lọ́mọ tí wọ́n fẹ́ kó jẹ́. Nítorí ìyẹn ti kù dé. Kò lè jẹ́ lè mọ́mù ní lórí wa o.
175.
Lọ́dún dé àwọn afúlága. Àwọn ṣètò àtìyàn lè mọ́mù. Àwọn ọlọ́mọ bí wà tí àwọn afọwọ́ àjẹ lè mọ́mù tán. Wọ́n á bá àbá ní mọ́ṣáláṣí, wọ́n yẹn nọ́fìlà lọ́wọ́ ni. Rákà mẹ́fà àwọn èèyàn wọn sọ́lá mọ̀nà. Ṣúgà kí ló dé àti yan lè mọ́mù mi? Ta ló bẹ̀ yín jẹ́ mo lọ́lọ́run? Ọlọ́run ló bẹ̀ yín mo lọ́lọ́run ni. Wọ́n mú ní kí n sọ fún yín ní ká tó lórí rédíò wọn dẹ̀ máa rí ayọ̀ rẹ̀. Wọ́n ní ṣúgà òkè ọ̀nà ọ̀làdẹ̀ ní ẹ̀ o. Mo dẹ̀ fẹ́ràn rẹ o. Akramakumullah. Mo ní kí n sọ fún yín náà. Mo bá jáde. Abiyamọ púpọ̀ ni wọ́n tí wọ́n mọ bí ọ̀la ṣe fẹ́ rí tí wọ́n ẹ́ Oríyọmí Hamzat Àgídìgbò, ah, Allahu Akbar, kó máa bọ̀ kó wá kí bàbá wá kí bàbá ìbọn ẹ̀gbá wá gbẹ́nu sí máìkì nígbà iná o. Oríyọmí Hamzat Àgídìgbò wọ́n máa ń gbẹ́nu sí máìkì lọ́dọ̀ ẹ̀ Ìbàdàn. Oríyọmí Hamzat wọ́n ń ṣe prógrámù. Ọ̀yọ́ ń pè ẹ́. Kí bàbá ìmọ̀ọ́mọ̀ àgbà ilẹ̀ Ẹ̀gbá nìyí, àwọn nìyí, bàbá ìmọ̀ọ́mọ̀ òkè ọ̀nà nìyí, lórí láti bí nìyí, ìmọ̀ọ́mọ̀ òkè ọ̀nà ni pòfẹ́sọ̀ nu Pòfẹ́sọ̀ Kamal Balógun ọmọ gbàgbọ́ra ọmọ òwúlẹ̀ kí ẹ emeritus. Ẹ kó lè mọ èmi jọjú bàbá Muyideen Bello ẹjọ́ wà ń bẹ̀rẹ̀ náà ẹ̀yin náà ẹgbẹ́ lọ sí ẹ ti sàlámù alaikum warahmatullahi wabarakatuh.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Ó ti gbẹ́nu sí máìkì. Wọ́n lọ arúgbó lọ́dọ̀ Ọlọ́run. Bíjọba bá rí báyìí ní ọjọ́ tòní. Ó tẹ̀lé sí bàbá ìmọ̀mọ̀ Ẹ̀gbá ń jẹ́ ká mọ̀ ẹgbẹ́ kò sákọọ́lẹ̀ fún pé kọ́ máa gbowó, àmọ́ ìṣẹ̀dá ta tún àwọn tàná fílẹ̀ ni. Àmọ́ tá a bá wá rí ẹni tí ó sọ yí pé ẹ̀yin bàbá ẹ gba owó epo, kò sí tó burú ń bẹ̀. Àmọ́ nísìnyí wọn ọmọ olóòkú wọ́n ti ṣe 50 fẹ́ gbà á, 100 fẹ́ gbà á, 50 fókè ọ̀nà, 25 fún kéèkú. Wọ́n ti ṣe yẹn, ìyẹn ti ó ti dúró. Ààrẹ Gálí, Ààrẹ Gálí 50 ìyẹn ti mú wa Ẹ̀gbá lónìí yẹn o. Bá a lọ́rọ̀, bá a lọ́rọ̀ náà ti lóko tó eléyìí wọn ò owó epo ni wọ́n pè é.
Kò ní fídíò mọ́.
Jẹ́ tí yẹn bá kọ́ bá a lọ́rọ̀ ẹ̀yìn dà.
Sallallahu alayhi wa sallam. Bàbá ìmọ̀mù Jamiu wọn ní ká sọ̀tọ̀ láti fún Ànábì Muhammad. Wọ́n lẹ́yìn tó bá kò tí ètí bá wí kó náà kó wí kan tó kù yìí. Alayhi wa sallam. Òdodo ọ̀rọ̀ láyé ọ̀dọ̀ Ọlọ́run ní ti máa wá. Èèyàn kì í máa ṣe àdáparọ́. Agbowó àgbowó.
Kò síbi tọ́lọ́hun ti ṣòfin ẹ̀ pé tó kú bá kú, ẹ gbọ́dọ̀ gbowó, tó kú bá kú, ká ẹ gbowó. Méjèèjì yìí, kò síbi Ọlọ́run ti ṣòfin ẹ̀ o. Wọ́n ní wọn tó fà á táwọn Lárúbáwá tí wọ́n fi ń náwó jọ́tọ́ bá sí òkú. Lèmọ́mù wọn àtúbọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ mọ́sálásí, wọ́n ń san salary fún wọn lóṣooṣù ní o. Kò sí ẹnìkan. Wọ́n tẹ̀ tó ṣe ẹ̀fọ́ wa ń bí o. Tẹ́nìkan bá lọ kékéwú lọ́sàn-án gan tí wọ́n á wí ìkú wì í. Bàbá tún fi orúkọ Ọlọ́run kúra pé ló ń pa o, kò sí o, kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Kò mọ ohun tó ń pè ní Ìsìláàmù ni o. Bàbá ìmọ̀mù Ẹ̀gbá ni wọ́n sọ. Ìjọ tí wọ́n gbé òfin ìdẹ́gbà lọ́jọ́ yẹn lọ́hùn-ún, wọ́n ní gbogbo wọn ti kú báyìí o. Wọ́n ní a kì í purọ́ mẹ́ni tó ti kú o. Bàbá ìmọ̀mù Ẹ̀gbá lánàá, wọ́n làwọn lọ bá wọn. Bàbá ń bo eléyìí ti wá. Wọ́n ní wọ́n sọ fún àwọn pé ìgbà wọn ti gbé wá, àwọn wá ní rárá o, rárá, kò rí bẹ́ẹ̀. Bàbá wọ́n láwọn ò pẹ̀lú yín o, àwọn táwọn àwọn ò pẹ̀lú yín o, bóyá jẹ́ nìyẹn. Kì í ṣe àràmù, kì í ṣe àlàálì o. Àwọn tó ní kọ́ máa gbà á, wọ́n ní ìdí kan làwọn sọ yìí. Ìdí ẹlẹ́ẹ̀kejì, oníṣẹ́ ńlá Ahmed Muhammad, ẹ yóò bá nàbì dáadáa mọ́. Wọ́n ló sọ báyìí pé ànábì ní bí òkú yín bá ti kú tó ti lọ báyìí, ẹ máa ké wọn, kẹ́ ẹ máa ṣe àdúrà, tẹ́ bá ṣe àdúrà, kẹ́ ẹ ṣe sàrà fún wọn. Torí bẹ́ẹ̀, wọ́n ní tí wọ́n bá mú àdúrà wá, wọ́n ní kò sí ohun tó sọ́dẹ̀ ìwọ o. Etí sàárè bí tá a gbé òkú sí tá a bò mọ́ ni wọ́n ní ká má dúró gba owó níbẹ̀ o. Àdé sílé àṣìlé ti sàárè ẹ̀yìn lọ́hùn ní sàárè wa o, gbàgbá fúnra wa wá o.
Ṣé wọn bàbá ti yanjú ẹ o? Ẹni bàbá wa Alhaji wa Hamzat Oríyọmí, wọ́n ti ṣe owó náà Ẹ̀gbá 25,000. Ṣé rí bàbá, ẹ máa ṣàdúrà fún Hamzat púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ̀kúnnù ní Ọlọ́run tara ẹ̀ ló ń là wọ́n bẹ̀ tí wọ́n lè lọ kóòtù. Wọ́n ti gbé níbẹ̀, yóò gba ẹ̀tọ́ wọn fún wọn. Ìyẹn nìkan kọ́, wọ́n rí lórí net, ó kọ́lé fún àáfà ẹ̀, àáfà ẹ̀ ó kọ́lé fún. Ìyẹn nìkan kọ́, àìmọye àwọn èèyàn ló ti kó lọ sí Mọ́kà lọ́fẹ̀ẹ́. Ìyẹn nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ní rédíò ló ra mọ́tò fún. Ìyá kan wá ṣe mọ́tò lórí fídíò, mo fẹ́ lọ mọ́ta, owó ní òsì òwò, mo fẹ́ lọ mọ́ a orí omi ni ẹ bá ń wá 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 ní ẹnu lọ́dún yìí náà. Ó dẹ̀ gba passport fún, ó dẹ̀ lọ sí Mọ́kà. Èèyàn ńlá lẹ́rí tẹ́ tó jókòó owó ẹ̀.
Ọmọ onímọ̀ ìmọ̀ olóòró ó sọ yẹ́ de èèyàn.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run nípa ti àbúrò lágbára lọ́lọ́. Bàbá wa pọ́psì ọ̀tún balógun wa ní Òkè Ọ̀nà Sàrùmí, gbogbo wa ní ilẹ̀ Ẹ̀gbá, ₦25,000 owó àdúrà wọ́n ti kó wa. Mo ti sọ, Orí omi fún wa ní ₦25,000, ó dẹ̀ fún Ìgè Èkú náà ní bẹ́ẹ̀, ó dẹ̀ fún Òkè Ọ̀nà náà bẹ́ẹ̀.
Bàbá ń béèrè, wọ́n ní sọ́mọ Ìbàdàn ní Oríyọmí Hamzat àbí Ògbómọ̀ṣọ́? Náà Ìbàdàn, wọ́n ní Ìbàdàn ni. Tọ̀, Ìbàdàn méjì wọ́n ló pàdé ara wọn nìyí o. Lórí bẹ́ẹ̀, bàbá ní.
Ọmọ Ọ̀yọ́ ní àwọn ọmọ Ọ̀yọ́ lè ní àti Ìbàdàn. Ẹni bá tún fẹ́ mú owó àdúrà wa láti bá tún. Ọ̀yà o, gbogbo ẹni tí
Ọ̀yà.
Bàbá wa bá da Òkè Ọ̀nà balógun nílùú Ìlúgùn, kò sí balógun ní Ìgèkú, ₦25,000.
Ẹ jẹ́ wọ́n ṣe tán.
Secretary General, Ẹ̀gbá Muslim Council.
Bá a jí pé ọ̀fẹ́ gbálà Àlàní Káfíńpẹ̀ bàbá 80. Ọmọ Aláàjì Sáàdìwù tó jẹ́ àna sí bàbá tó ṣaláìsí, ọ̀rẹ́ ni wọ́n láti kékeré, ₦10,000 Ọlọ́run fi ṣe àdúrà fún àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Owó epo ni o, pẹtrol tí wọ́n o. Owó epo ni o, owó epo ni o. Akíṣẹ́gun gbogbo Ẹ̀gbá, ₦10,000 láti Alákùkọ nínú ẹ́sítéètì bàbá, ₦10,000 àbí ₦5,000. Àtọ́dọ̀ Ọlọ́run.
Gáúsù.
Gáúsù.
Ṣéríkì wa nílùú Òkè Ọ̀nà.
Ṣéríkì Òkè Ọ̀nà ní bàbá wa Ògúnfẹ́mi, ₦5,000. Ẹ́ bàbá alákòóso Ẹ̀gbá, 2,500. Ṣéríkì gbogbo Ẹ̀gbá, òsì Òkè Ọ̀nà, Ṣákírù Akíngbadé, bàbá olówó, ₦2,000. Òwe pọ̀. Abraham láti ilé bàbá níkẹ́tù, ₦10,000. Bàbá wa aṣíwájú ọlọ́mọ kí ilẹ̀ Ẹ̀gbá, ₦2,000. Ṣé ò gbọ́dọ̀ kù láì Ọlọ́run máa wá jẹun bí báyìí gan ní kíá ṣéèkù wa Muftau Àlùbáríkà. Ẹgbọ́lù ilẹ̀ Ẹ̀gbá Gomez, ₦5,000. Yẹ́sì ní gbogbo Ẹ̀gbá, 2,500. Bàbá wa ìmọ̀ọ́mù number one ní Òkè Ọ̀nà Òkò ní number one, 2,500. Táwọn ti mú Òkò, Ìkìjà, Ìkèkú, Ìkìjà, Ìlúkò, Ìkèkú, ó ti rí bẹ́ẹ̀ tó. Tó àfa àgbà ní Òwu tí wọ́n jẹ́ ànásírí oyè wọn lẹ́gbàá ni mo fẹ́ ṣe ẹ́ sẹ́nu Islam of Ẹ̀gbálà, 2,500. Bàbá wa Hamzat Adélẹ́kàn, àná bàbá, ₦25,000. Bàbá wa Hamzat, olówó tí ò pariwo. Jẹ́gbọ́n àdínú gbogbo Ẹ̀gbá, ₦2,000.
Thank you, Jerry.
Ẹnjìnìá Ayọ̀mí.
Enlargement ni máa ṣe.
10,000.
Flex ni màá, don't worry, na flex I go do.
Mẹ́sà ní ìgbà ìlú kò wá wọ̀ ìgbèrú lọ́wọ́ ẹ̀ nìkan dẹ̀ tó wọ́n ti yanjú ẹ̀ fún wa sákọọ́lẹ̀. Bàbá Yọ̀mí Adémẹ́fún.
Ọlọ́run tó dáa fún ọ. Bàbá ńgbà tó wà ní kọmíṣánná, àwọn lọ bá wọn, wọn ò máa wọn rí. Àwọn sọ fún wọn pé ìmọ̀ọ́mù ìgboro làwọn, nǹkan táwọn fẹ́ rèé báyìí báyìí ni. Wọ́n wo àwọn títí, wọ́n láwọn àṣẹ, wọ́n dẹ̀ ṣe é. Bàbá ní àwọn òwà náà pa wọ́n tún pàdé, àwọn wọ́n pàdé lénìí. Ọlọ́run o, Ọlọ́run má jẹ́ ibi ẹkún bẹ̀yìn ayé yín o. Iná àtọ́ iná ọ̀rọ̀ wà kíkì.
Tọ̀ àwọn èèyàn
Àwọn ìyá wa lókè ọ̀nà, àwọn olóyè obìnrin lókè ọ̀nà, ₦5,000.
Àwọn tó wà ní diaspora, ìyáàfin Tóyìn Ọláoyè Táíwò, 20,000. Mọ́mí Kentons Ìgè Àdùbí, 20,000. Alájà Kọ́ìkí Kílàńkó, 20,000. Mọ́mí Tóyìn Aṣúbíaró, 20,000. Alhaji Gani Alágbàlá, 20,000. Bàbá wa olóyè Sunday Májàsọ́lá Àdìsá Ìgbòho Òòṣà, 30,000. Gbogbo ẹ̀ jẹ́ 150,000. So àkáǹtì tí pín ara láti Ṣàgámù, ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ pín ara láti Ṣàgámù, 2,000. Sílífàtì Olóyèdè Olóòdé Adínẹ́fún láti Ìbàdàn tí ₦5,000. Orí ọdún lé kí wọ́n gbọ́ o. Rídíwánú Mosque Èkó, ₦5,000. Àwùjá, ₦2,000. So Ẹ̀gbá ní 100,000 nù yẹn. Ó yẹ sẹ́ńdẹ̀ sí mọ́mú òun, mọ́mú òun ẹ̀kọ́ wa. Báyà yìí kúrẹ́ sọ mí.
Kí ló dé tó ń
Alájà mi yìí, ó ní ní orúkọ àwọn tó wà ní diaspora. So wọ́n ní ẹgẹ́ ní bàbá àdín ní èkè Èkó. Wọ́n á fún àwọn tó wà ní diaspora ₦50,000 fún wọn. Ẹ lọ fún ní àkáǹtì ẹ bá fẹ́ ọdún lọ fún.
Ta ló ń ṣe?
Ẹ má wò lórí ẹ mú wa.
Màmá wa Alájà Iskat Ògídára, 5,000. Ọlọ́run fún àbáríkà sí. Àwọn alásàlátù ìlú Kèrèkú lápapọ̀ lókè ọ̀nà, àwọn náà ti dé níbẹ̀.
Abẹ́òkúta la wà, Abẹ́òkúta mo wà tí bá ti ta Abẹ́òkúta jẹ́ àti Abẹ́òkúta látara.
Àwọn àna bàbá Adélẹ́yẹ, ₦10,000. Ayọ̀ bàbá ìmọ̀mù òun èyí wọ́n ti wọlé ká máa mọ̀ láti lè máa fi àwọn tó kù lé ṣé kí wọ́n ti kọ́ wọlé àgbèjì ló wọlé.
Ẹ máa nà mọ́ mọ́ bó ṣe máa ṣe sí wọn.
Alájà àlùbáríkà o, alájà fún wáyà pé kò ní àlùbáríkà 1,000. Àkáǹtì
Ọlọ́rẹ̀.
Pé mo fọ́fọ́ lóyún ní ilé ayé ni má tó bàbá first time.
Alhaja wa Sherifatu ọdún ewu láti London, ₦20,000.
Àwa ọmọ ọmọ Agboola tí wọ́n jẹ́ taṣú bí aró.
Àwọn ọmọ Agboola tí wọ́n jẹ́ ti Aṣúbíaró, ₦10,000.
Ọlọ́run jẹ́ mi yóò gùn sàn. Bàbá ìmọ̀mù wo àdúrà wọn ní kẹsì àdúrà sí.
Well, bàbá ìmọ̀mù wo. Bàbá ìmọ̀mù Ẹ̀gbá wọ́n ní àwọn yọ̀ǹda fún àwọn àáfàá láti Èkó tí wọ́n bá Hábìdín wá àti àwọn ẹ̀gbọ́n wọn, ẹnìkan wọ́n yan ẹnìkan nínú wọn kí wọ́n ṣàdúrà, wọ́n ṣàdúrà.
Alhamdulillah. Ọlọ́run ṣàjẹká gbogbo ọba tó ṣe fún wa látàlá.
Àti kọ́ àwọn ẹ̀kọ́ púpọ̀ tí wọ́n á wúrú àwọn ẹ̀ka tó kọ́ bí lónìí. Ọlọ́run kó ṣàjẹ́ ká kọ́ ẹ̀kọ́ náà gbẹ lára yẹn.
Ṣé ti ṣe fún wọn?
Lọ́dọ̀ gbogbo àwọn bàbá bàbá ìmọ̀ọ́mù lápapọ̀ ọ̀gbọ́n náà láti púpọ̀.
DJ.
Ọlọ́run bá ṣàlékún gbogbo àdúrà yìí.
Bóòní.
Bàbá ìmọ̀ọ́mù ní òkè ìkẹrẹ̀kú àti púpọ̀. Ọlọ́run kí apàdà sí ìwájú ọ̀sẹ̀ ìkọ̀ọ̀kan. Gbogbo tí bàbá fi sílẹ̀ pátá, Ọlọ́run Ọlọ́run kó bá wa kẹ́ wọn, Ọlọ́run kó bá wa kẹ́ wọn.
Tí ọba kò tí ì pè mí
Wájú tí wọ́n kọjú sí, Ọlọ́run jẹ́ ó dáa. Ẹ̀yìn tí wọ́n fi lẹ̀, Ọlọ́run jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn ọmọ bàbá lápapọ̀ pátá, Ọlọ́run bá wa ṣàánú wọn. Ó bẹ̀rẹ̀ látòrí Alhaji wa Shamsuddin, Alhaji wa Risikatu, gbogbo yín ká pátápátá lórí àwọn tó wà ní ìlú òyìnbó, Alhaji wa Rashida, lọ́wọ́ fún wa lórí Alhaji wa Abdulgẹ́. Ikú bàbá, ọlọ́mọ fi dá wa lẹ́nu àyè. Gbogbo orin tọ́lọ́ ti ṣe bàbá tí kálukú yín náà ń jẹ́ dùnú bàbá lílọ bàbá yìí náà, ọlọ́jọ́ wọn lékún sí i. Ọlọ́mọ fà yín sẹ́yìn, ọlá ìyá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tó wà lábẹ́òkúta náà lọ́mọ bàbá, Ọlọ́run tó ti pè yín léyìn látàná, Ọlọ́run wọ́n dà yín padà sẹ́yìn, ọlá ìyá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run. Èyí tọ́lọ́run ti ṣe fún bàbá àjò bàjẹ́. Èyí tá à ń tún tọrọ, Ọlọ́run ọmọ yìí tá à ń tọrọ kọ̀rọ̀, ọmọ yìí tá à ń tọrọ gbangba lórí bàbá wa yìí, Ọlọ́run kó ṣàṣe fún wa, kó fi lé wa lọ́wọ́, ọlá ìyá nẹ́bí lọ́dọ̀ Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Lápapọ̀ wa bismillah láwọ̀
Ó máa bàjẹ́ o.
هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له.
Ẹ máa wò létà sàbẹ̀kúta ni àwa sí òkú rẹ̀.
Àwọn onílù àwọn onílù.